Ibn Salul, Ibn Salul. That was exactly what he did. He started this rumor without any cause of justification, and then this thing starts to spread. And the bad thing is, good news spreads slowly, but bad news, they spread very fast. Tí o bá kú ní California, àmọ́ mọ̀ nǹkan ti kú bíbá very very fast. But when it's good news, pé yóò bímọ California, ah, àwọn èèyàn kì í tètè mọ̀. It's just the human nature. I'm going back to Shakespeare, but Romeo and Juliet, that was exactly what happened. Bad news spread faster. Wọn fẹ́ káwọn méjì fẹ́ra wọn dẹ̀ ní ah, parọ́ pé o ti kú so that wàá sá lọ. Ó wá sọ pé ah, sọ pé mo ti kú o, bẹ́ẹ̀ tètè lọ mú bá Juliet pé mi ì tí kú o, pé mo kàn dẹ́mọ́ ni o. Ìgbà tí kí news, good news kọ́ ló dọ́dọ̀ Juliet, bad news dé, wọn sọ pé o ti kú. So yẹn kọ̀ ní àgbà tí ó ti kú tó wọn ní nǹkan tó máa ní ìyẹn bá pa rẹ̀. Ìgbà tí yẹn jí, ìyẹn nípa pé bìkọ́ kọ̀ lóògùn tó máa jẹ́ kó sùn tó ní jẹ́ tó máa dàbẹ́ pé ó kú ni. So ìgbà tí yẹn máa jí, ó kọ́ ní pé àwọn náà bá pa rẹ̀. Tragedy, just because bad news travel faster than good news. And that was exactly what happened during the time of the Prophet sallallahu alaihi wasallam. They started spreading the rumor about the fact that Aisha radiallahu anha was having a relationship or had a relationship with Sufyan. Ẹni tí ó mọ kankan, ẹni tí ó tiẹ̀ ti fẹ́yàwó, ó lóun ò tiẹ̀ sí òun ò rí òun ò sí bẹ́ẹ̀ lóbìnrin, òun ò mọ kankan pa obìnrin, pé báwo lòun ṣe ló ṣe máa jẹ́ pé òun lòun máa ṣe irú nǹkan báyìí. So